Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Oduduwa Nation. Ẹ̀yin èèyàn wa, ó lẹ́tìkẹ́ o. Alhaji Oríyọmí Hamzat, wọ́n tún pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀, wọ́n tú ọ̀rọ̀ sílẹ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ onílàkàyè, ọ̀rọ̀ tó yẹ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ kí wọ́n sì dì í mú ṣinṣin báyìí, ọ̀rọ̀ tó yẹ kí gbogbo ọmọ Yorùbá ṣe kí ni, kí wọ́n gbọ́ kí wọ́n sì dì í mú ṣinṣin, pàápàá lórí ibi tí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba wa ń lọ nílẹ̀ Yorùbá, níbi tí ìrìn àjò Yorùbá tó lọ. Ṣé irú èèyàn ibi báyìí ni Yorùbá jẹ́? Ṣé irú àwọn ìṣẹ̀dá báyìí ló pọ̀ nínú ọmọ Yorùbá? Ẹ̀yin èèyàn, ó gbẹnu tán o. Ah! Báwo ni ìbá ṣe dáa tó kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bọ́ síta kí wọ́n máa sọ òtítọ́ bí eléyìí? Bóyá ilẹ̀ Yorùbá ìbá má sí nínú ìgbèkùn, bóyá ilẹ̀ Yorùbá ìbá gba ìtúsílẹ̀ tó gbáàsì tó mú yes yes, nítorí ibi tí ọ̀rọ̀ Yorùbá lọ sìn. Èmi Lady K, mo ti wòran wòran lórí social media, èmi ò tí fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀nìrìṣà. Mo ti rí àwọn tó pè mí tí wọ́n dìídì fẹ́ gbé owó fún mi kí n lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mo ní kó má ṣe yọnu, mo yọ̀ǹda, nítorí ọmọ pò títọ́ ni màá sọ. Ẹ wá wo bí Alhaji Oríyọmí Hamzat, ẹ wá gbọ́ ohun tá Alhaji sọ, ẹ wá gbọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ àjọ gbọ́ kí n má gbà wá lásìkò púpọ̀. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share kí àwọn ọlọ́gbọ́n, onímọ̀, onílàkàyè ènìyàn kí wọ́n lè gbọ́, nítorí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ tó yẹ kí àwọn onílàkàyè, ọlọ́pọlọ pípé, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, kí wọ́n gbọ́ ni. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá, ìran Yorùbá ni ìran ajẹnifẹ́ni. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ kí má rojọ́ jù, torí ibi tá à ń lọ jìn díẹ̀ báyìí. Ó yá.
Information mo dẹ̀ fẹ́ kí ká mú sọ́wọ́.
Ó yá, à ń gbọ́.
Àwa ní ìran ẹlẹ́tàn.
Ṣé à ń gbọ́? Ó ní ìran Yorùbá ní ìran ẹlẹ́tàn.
Lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ló yá.
Àwa ìran Yorùbá, ìran Odùduwà. Ìran ẹlẹ́tàn àti ìran àìṣòdodo jù.
Ẹ jẹ́ wọ́n fìdí ẹ̀ múlẹ̀ o.
Ẹ ṣe.
Ẹ fìdí ẹ̀ múlẹ̀.
Yorùbá, Odùduwà, inseparable.
Ẹ máa pàkànjọ lọ́jà, wọ́n ti raṣọ.
When you start your, ẹ jẹ́ n gúnlẹ̀ o, báyìí ti tọ́ tán kúrò lórí ẹ̀ nìyẹn o.
Rédíò gan gbé sí. Àwọn sójà wọn try gan o, ṣùgbọ́n ẹ̀dẹ́kun kájà máa ráwọn òkú yẹn.
Damask yẹn fine, but wọ́n ti rà báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń lo size 22, size 24, mo ní size yín.
Tí àbá rí èmi
Ọmọdé Babalọ́lá
ìpàtẹ́wọ́ fún ọ.
Ẹ fẹ́ mọ ráwọn òkú.
Ẹ fẹ́ ráwọn òkú.
To stay warm this winter, Temu's got you covered.
Mi ò fẹ́ polówó, mi ò fẹ́ polówó.
Coats in gorgeous colors from crop.
Babalọ́lá
Ìpàtẹ́wọ́ fún ọ.
Ẹ fẹ́ mọ ráwọn òkú.
Ẹ fẹ́ ráwọn òkú.
Ẹ tí wọ́n fi oyè.
Àwọn tí
Àwọn tí wọ́n gbé tí wọ́n jẹ oyè.
Yari àti Ṣèyí.
Barrister Ṣèyí Tinubu. Tí mi kàn sọ ni pé mo kí wọn kú oríire. Pé wọ́n gba oyè, wọ́n jẹ oyè níwájú Aláàfin of Ọ̀yọ́. Oyè àmọ́rí. But the purpose tí wọ́n fi máa gba irú oyè bẹ́ẹ̀ ni láti serve humanity, láti tún tara mọ́, láti rí pé ìlú tẹ̀síwájú sí i. Àfojúsùn rere tí wọ́n fi fún wọn ní oyè tí wọ́n jẹ yìí, ó ní kí wọ́n jẹ́ kó reflect láàrin ìlú. Kì í kàn ṣe pé wọ́n kàn fún wọn lóyè bẹ́ẹ̀ lásán. Bàbá tó fún wọn lóyè náà kó wọn kú iṣẹ́ pé wọ́n fòyè dá wọn lọ́lá fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá and the entire Federal Republic of Nigeria. Congratulations to them.
Ẹ jẹ́ kí èmi wò báyìí, ká tó fi yẹn joyè láàrin ìlú, èyàn gbọ́dọ̀ níṣẹ́ rere kan tàbí iṣẹ́ takuntakun kan tẹ́ni yẹn ń ṣe.
Ọmọlúàbí pàtàkì.
Pàtàkì.
Mo kó àmọ́ lápèjúwe.
Àmọ́ lápèjúwe. Mi ò sọ pé wọ́n ṣe fún Barrister Tinubu ní oyè tán fún wọn, but my question is, kí ni ipa wọn nílẹ̀ Yorùbá? Kí láti máa sọ?
Ṣèbọ̀ wọn kó tó dòní. Àwọn èèyàn mélòó ni wọ́n ti tara wọn dìde? Kí ni a lè sọ pé ókè o, iléeṣẹ́ tí lágbájá kọ́ ní o tọ́ ní o tó ṣe pé a fi ní pé ókè, ẹ wo orú àwọn èèyàn báyìí ló gba irú èèyàn báyìí ṣe eléyìí o. Kí ni àti máa ṣe bọ̀ wọn? Ẹ já wo from the culture, ẹ já wo from the socio-economic importance, ẹ já wo from the political, àmà tí máa ṣe bọ̀ wọn. Mi sọ pé congratulations o, mo ti sọ yẹn. Bàbá tó dẹ̀ fi wọ́n joyè, bóyá wọ́n ti rí gbogbo nǹkan yìí táwa ò rí. Inú mi ìbádùn púpọ̀ ká pé bíi ẹni tó jẹ́ bíi ẹsẹ̀ tó mọ̀ pé Barrister Ṣèyí Tinubu ti ní ẹsẹ̀, bóyá irú ẹsẹ̀ wọn, bóyá on media ni o, on whatever ni o, kì bá bá a nà ń bẹ̀ dáadáa ní pépà ká rí ipa wọn tán bá bọ̀. Ṣé mo pé tá à ń sọ nígbà kan ni pé we want to discourage in entirety ipe àkàndédé mẹ́nìkan àkàfi joyè láì mọ̀ mọ̀ pé èèyàn máa ti máa ṣe bọ̀ rẹ̀. So irú yẹn, inú gbogbo wa bá dùn láti mọ kí ni ipa tí wọ́n ti kó before now kó tó di pé wọ́n á lè fi wọ́n joyè. Máa fún ní àpẹẹrẹ, àwọn oyè kan wà tó jẹ́ oyè ìdílé. Irú àwọn àṣẹ a ní oyè tá a máa ń jẹ nílé wa, about three or four náà fi dá wa lọ́lá lọ́dọ̀ wa. Ọ̀dọ̀ wa náà ti ń jẹ akọ̀gùn, ọ̀dọ̀ wa náà ti ń jẹ olúọdẹ, wọn mọ jésà nílé wa. Mi ìrántí ẹlẹ́ẹ̀kẹrin màá yí padà. Wọ́n ń jẹ àró, wọ́n ń jẹ àró di mẹ́rin nílé kan ní À jẹ olúọdẹ, à ń jẹ ẹ̀sà, àwa là ń jẹ akọ̀gùn, àwa là ń jẹ àró.
Olúọdẹ. Ẹ̀sà.
Àwọn ẹ̀gbọ́n mi ń gbọ́ bí n ṣe sọ̀rọ̀ yìí.
Oyè tán, oyè
Ṣé ti gẹ́gẹ́ no, because of our influence, torí àti máa ṣe bọ̀ wá àti àwọn ipa wa nínú ìlú ọba àgùn. Ẹ ti gẹ́gẹ́ sí iná fi kì wá pé òsí lóye joyè, òsí lọ́lọ́ta, ó lọ jolú ọdẹ, ó kù tó pọ̀ gan ṣàkóńbárẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So irú àwọn náà tá a bá kì wọ́n, ó yẹ ká lè rí bí kan kì wọ́n mọ́ tí pé ipa tí wọ́n ti kó nílẹ̀ Yorùbá ni àbí influence yìí pé bàbá wà ní president, ó yẹ kọ́ mo lè ṣe dáadáa la fi gbé wọn síbẹ̀. Gbogbo àwọn béèrè bẹ́ẹ̀ ṣe ìpínlẹ̀ Yorùbá bá ṣe mọ béèrè nù bọ́jú gbogbo ẹ̀ lọ. Congratulations, àbí náà yóò parí rẹ̀.
Tí ó bá jẹ́ pé wọ́n ti ń ṣe dáadáa sí àwọn ibì kan, àbí wọ́n ní potential ṣíṣe dáadáa lára wọn Yà tí wọ́n dẹ̀ jẹ́ ọ̀dọ́ sẹ́mọ̀ pé Ọ̀dọ́ ni wọ́n.
lọ́dọ̀ la wọn. Àbí ká fẹ́ gba nǹkan kan lọ́wọ́ wọn. Wọ́n máa fi tìyàn náà.
Wọ́n lè fún wọn lóyè bẹ́yẹn láti máa ní impact nínú ìlú tí wọ́n joyè lé lórí.
Bàbá Bàbá, ẹ jẹ́ kí tẹ́ sọ yẹn ẹ dà
For development purpose.
Wọ́n fẹ́ gbà nǹkan lọ́wọ́ wọn.
Ibi tí ìbá ti ní ká ti wú gan nílé yìí pé ọ̀dọ́ ni wọ́n, fine. Gbogbo àlàyé tẹ́ encourage pé wọ́n bẹ̀rẹ̀ sí lu àwa ọ̀dọ́ ṣẹ̀gẹ́tì láwọn ibi tó da especially. Ṣùgbọ́n before year 2000 and kí la wà yìí, before 2023, ta ni Ṣèyí Tinubu? Ẹ get mi, ṣé wọ́n máa ń ṣe kíní kan lọ́nà ọ̀dọ̀ wa lọ́ba kò bẹ́ẹ̀ wọ́n á wò yín. Ok, ẹ jẹ́ for example, Oríyọmí, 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 Oríyọmí kì í sànà. Oríyọmí, Oríyọmí, ó build Oríyọmí débi tó Oríyọmí dé ni. Níbo ni wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n fi before 2023? Ta ni wọ́n? Fine, mo like tẹ́ sọ. Ìgbà míì wà ojúsùn ọ̀rọ̀ sọ̀rọ̀ kan fún túnú láfi wò pé ah, ọmọ yìí, a dẹ̀ ti rí i pé ọjọ́ ọ̀la ọmọ yìí dẹ̀ máa ó máa ṣe dáadáa, ọmọ dáadáa, ẹ̀jẹ̀ Ó wà bẹ́ẹ̀, ẹ̀gẹ́ jẹ́ sí.
Ẹ̀wọ̀n Crystal ball.
Ṣùgbọ́n tá a bá fẹ́ wo pé ọjọ́ ọ̀la ọmọ yìí, ọjọ́ ọ̀la tó máa dáa náà ni, a tún rí àwọn ìjà sàkátà ìgbà ìgbésẹ̀ àtọwọ́tọ́ ọmọ ẹ̀dẹ́gbẹ̀ mo wá láìkọ̀rọ̀ tó ń ṣe bóyá wọ́n ti ń ṣe sáwọn ibì kan, irú bẹ́ẹ̀ la ní kan náà bẹ̀nu pépà.
Ká tún nàka síbi tí president Ghana náà ti ṣe sí nílẹ̀ Yorùbá.
Kò ṣe síbi kankan.
Tó wá joyè ń fẹ́.
Ẹ ṣe kò ṣe síbi kankan, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ sí president Ghana.
Ọ̀rẹ́ sọ́njọ́ náà.
No, mo mọ̀ ní tó ṣẹlẹ̀ sí president Ghana ni. Tá a bá dákọ̀ Thomas Sankara, tá a bá dákọ̀ Pandit Nehru, tá a bá dákọ̀ Mahatma Gandhi, tá a bá dákọ̀ Jomo Kenyatta, Haile Selassie, wọ́n ti nípa nínú ìlú wọn. Nínú ìlú wọn lọ.
Nínú ìlú wọn.
Ọlọ́run ṣe diploma ẹ̀ wọ́n ti rí lọ́gbà àwọn ilé. For example, nínú ẹ̀ tó kọ́kọ́ lé òyìnbó kúrò níbí, bàbá Kwame Nkrumah ni ó ní ẹ máa lọ, ẹ fi álẹ̀, ẹ̀yàn máa wọ̀rí àdàkùn tájẹ ẹ̀ tún ara ń jẹ lọ́wọ́ wa ni. Ó gbé gbèsè ọjọ́ kìíní, ó gbé lọ́dún kẹgbà, wọ́n ní pé ọkùnrin tó mọ̀ sọ ó yẹ iná wọ́n pẹ̀ mẹ́ ṣe ti understand. Tí wọ́n bá fi Gaddafi lé Áfíríkà ò ní rí bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n wọ́n mọ̀ pé báwọn ṣe ń lọ yìí, tí Gaddafi lọ yìí, ẹ̀ ní Áfíríkà rí ọ̀nà ọ̀dọ̀ wa ní western world mọ́, wọ́n pẹ̀ mẹ́.
Àdẹ̀rí bí wọ́n ṣe ń pọ́n ọmọ Yorùbá lé ní Ghana, bọ́n ṣe ń ṣe wọ́n dáadáa. So the next thing nìkan wá joyè lọ́dọ̀ wa ń bì.
Ibi tẹ́ ẹ tún lọ yẹn, mo tún dùn, inú mi dùn, mo mọ̀ pé àdé bẹ́ẹ̀ diplomatic relation nìyẹn. Tẹ̀wá kan ti wò pé ṣé ní àwọn kìnnìkan àtọ́gbẹ́ ní.
If that one is diplomatic relation, there's nothing bad. There's nothing bad in Ṣèyí Tinubu láti joyè.
Oh no, definitely, definitely. Ah ah, mo ní congratulations.
Because Ìfinijoyè kò ń ṣe assessment aráàlú o, assessment àwọn tó fẹ́ fi yàn joyè ni o.
Good. Níta sọ pé foreign policy náà, ọwọ́ leader ló wà nù, wọ́n ń kó ọmọ ẹ̀yìn lọ́wọ́ láti béèrè pé bó ní ká ṣe ṣe.
Assessment ẹ tó fẹ́ fi yàn joyè, there might be promises pé okay o, tí n bá joyè báyìí, máa ṣe kan báyìí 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 fún mi. There might be, okay, we want him to look at this place, a fẹ́ yí ojú ẹ̀ síbí, A fẹ́ fajú ẹ̀ mọ́ra.
A fẹ́ fajú ẹ̀ mọ́ra.
Àwa fi joyè.
Ó lè jẹ́ fún àwọn ọmọ wa.
Are we doing that to corner favour?
No, to seek favour.
Èyí náà
Ẹ tó kọ́nà seek. Gẹ̀ẹ́sì náà gbogbo ẹ̀.
Kí ni difference láàrin ẹ̀kọ́ náà favour ẹ̀sìn?
Yes. No, you have to generalize it this time around. You are talking about gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ papọ̀.
Pé ní ìta ṣe ní Ghana Fi corner favour.
Yeah, gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ papọ̀.
Tó bá ṣe pé àwa fi corner favour ni. Bàbá Olúnlọ́yọ̀ of blessed memory, wọ́n sọ̀rọ̀ kan. Wọ́n nígbà táwọn di commissioner for chieftaincy title and local government, wọ́n làwọn rí i pé bàbá Awólọ́wọ̀ dodge fáìlì kan. Ẹ gẹ́tẹ̀ wọ́n náà débi àná wà fáìlì táwọn Awólọ́wọ̀ ò rí yẹn jú. Olúnlọ́yọ̀ ni wà, wọn náà gbé fáìlì irú ẹ̀ ní fáìlì tẹ́ ní kí n sìn, èmi náà gbé fáìlì yẹn sẹ́gbẹ̀ẹ́.
Ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́. It's alright, it's alright. No, à ní pẹ́ńbẹ̀ bọ̀ tá a bá lọ bẹ̀rẹ̀ rárá, á dàbí alábòsí.
Kánò náà ní pẹ́ńbẹ́.
No. Okay, à ní pẹ́ńbẹ̀.
À ní pẹ́.
Ṣùgbọ́n tá a bá lọ bẹ̀rẹ̀, á dàbí alábòsí. Yeah.
Ṣé àwọn oríṣiríṣi ìdí, there are many reasons na fi máa ń fi yàn jẹ oyè.
Honourable Speaker.
Wọ́n máa wo antecedent, wọ́n wo future prospects, wọ́n lè máa wo àti máa ṣe bọ̀ ẹni yẹn àti ipa tó lè fún ìlú. Wọ́n á máa wo ọjọ́ ọ̀la, wọ́n á máa wo ìran rẹ̀, wọ́n á máa àǹfààní tó lè jẹyọ. Oríṣiríṣi nǹkan ni wọ́n máa ń wò kó tó lè fi èèyàn joyè nílùú. And gbogbo nǹkan ìdálé is a prerogative right of àwọn tó fẹ́ fi èèyàn joyè. Àwọn lè mọ̀ rí nǹkan tó pé wọ́n rí ju nǹkan táwọn ń tarí lọ tá fi fìyàn joyè.
Thank you.
So ẹ dẹ̀ rí pé bẹ́ẹ̀ yẹn wà gọ́ọ̀gì lánàá gan, èrò pọ̀ gan bẹ́ẹ̀ lánàá. The minister of finance wá, senate, gbogbo àwọn èèyàn who is in the society ló wá. Ẹ mọ̀ pé láyé ìgbà kan, bọ́ bá jẹ, àwọn àtàrẹ̀mọ náà jọ máa jẹ náà fún wọn pa àrẹ̀mọ gbà kan nítorí bàbá ti jẹ tán, wọn náà máa lọ, because ayé tí ọba bá ń jẹ làrẹ̀mọ ń jẹ nígbà náà. Tẹ́ bá dẹ̀ rí dispensation tá a wà yìí, ṣé ń gbọ́, ayé tí president ń jẹ lọ́mọ ẹ̀ ń jẹ. Ẹ wá dúró mọ́pọ̀ tó tẹ̀lé president, ọmọ president gbà yẹn tí Wọlé Ṣóyínká pariwo ta lórí pé ayé tí president ń jẹ lọmọ náà ń jẹ. The respect fún president agbọ́dọ̀ fọmọ Ọmọ ọ̀tá ìrọ̀ yóò jẹ.
Ayé tí ẹ̀sìn ò jẹ.
So tẹ bá rí àwọn èèyàn tó wá gọ́ọ̀kì tí wọ́n lọ tán pọ̀, ṣé ń gbọ́, kò ń ṣe ọmọ yẹn náà lọ fún, kò ń ṣe antecedent ọmọ yẹn náà lọ fún.
Ẹ kì í ṣe Ṣèyí Tinubu nìkan ló jọ.
Tó ó náà ẹ máa gbọ́.
Yẹ Tinubu yára náà jọ.
á sọ̀tàn yòókù náà.
Wọ́n jọ jẹ́ papọ̀ ọjọ́ kan náà.
Á jọ sọ̀tàn yòókù náà.
Ẹ jọ, kí ni title Yari?
Ọba lóyìn ni.
Ọba lóyin ọ̀fẹ́.
Torí káwọn Fúlàní wọn bá wọlé wa lẹ́nu, ṣé understand? Sórí ẹ antecedent bàbá ẹ̀, ṣé ń gbọ́, àwọn méjì ó fẹ́ wá gan because of the daddy. Wọ́n gbọ́dọ̀ wá torí tó bá ti identify pẹ̀lú ọmọ wọn, identify pẹ̀lú daddy ọ̀gá tẹ̀ favour náà. So gbogbo wọn wá síbẹ̀ yẹn. That place was construction company àwa.
Radio Garden ti ṣiṣẹ́ o, Radio Garden ti ṣiṣẹ́, ẹ lọ yẹ̀wò padà.
Àwọn consultant àwa, gbogbo wọn máa wá. Ṣe ti understand? Not because of that man, but because of his father. Tá báwo náà ti ní wá ìyẹn bẹ́ẹ̀ yẹn. So
So tó ní pé bàbá rẹ̀ jẹ́ president sí, gbogbo nǹkan rí ọ̀tọ̀ sí mọ́.
Ah, ah, ẹ get ẹ o, ó tún mú nǹkan rẹ pọ̀ sí ni o. Ah, ah, the guy is an ẹ parí ọ̀rọ̀ mi o, ẹ parí ọ̀rọ̀ mi o.
Kò yẹ kó pọ̀ sí
Ó yẹ kó pọ̀ sí mọ́.
That's a technical, ó yẹ kó pọ̀ gan. That's a technical question tó involve technical answer.
Answer, yes.
Ṣe you understand? Ẹ á fi technical answer sí. Ẹ ṣe rí Imperial Majesty Ọba Olúbàdàn
Of Ibadan land.
of Ibadan land, wọ́n sọ̀rọ̀ kan.
Ẹ jẹ́ iye fóònù tó ń dún o.
Wọ́n sọ̀rọ̀ kan tí mo rí pé is very cerebral, highly intellectual and knowledgeable, somebody that has passed through every stratus of life when it comes to administration. Olúbàdàn of Ibadan land, wọ́n ní jurisdiction àwọn Ìbàdàn land ni.
Of course.
Wọ́n dẹ̀ ní 11 local government ní jurisdiction.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àwọn òsì jù bẹ́ẹ̀, ire ibẹ̀ làwọn sì ń wá.
Bẹ́ẹ̀ ni. Ẹ No, ibi tí wọ́n jọ èlé lórí náà nìyẹn náà.
Ẹ máa gbọ́. Ẹ wọ́n tún sọ ni wọ́n
Àwọn nìkan ni wọ́n nírú lẹ́tà yẹn lọ́wọ́, according to Baba Olúgbọ́n.
Ẹ máa gbọ́.
Olúbàdàn of Ìbàdàn land.
Àwọn nìkan nínú gbogbo ọba, àwọn nìkan wọ́n fún nu lẹ́tà.
So wọ́n láwọn
Yes na, because Ìbàdàn is not Ìbàdàn town.
Wọ́n ní kò sí ti
Ìbàdàn land ní a ní city tó pọ̀ nínú ẹ̀, a ní land tó, a ní towns tó wà nínú ẹ̀ tó pọ̀. Ìbàdàn nìkan ní Ìbàdàn land. So
Àwọn yòókù, kínní kan ìlú wọn, kínní kan ìlú wọn.
Ẹ Ìbàdàn land sani Ìbàdàn. Ògbómọ̀ṣọ́ land náà wà.
Ọ̀kanlọ́mọ Ògbómọ̀ṣọ́ land.
That is a coinage.
Ọ̀kanlọ́mọ Ìbàdàn land.
Àbọ̀ ṣé wàá sọ Ògbómọ̀ṣọ́ land, ilẹ̀ Ògbómọ̀ṣọ́ dilẹ̀ Ìbàdàn ni?
No, wọ́n sọ yìí pé lẹ́tà tó wá, according to Baba Olúgbọ́n Thursday o, wọ́n ní pé
That is That is ní tó wà láàrin Olúgbọ́n àti Ṣọ̀ún, ẹ má jà lọ bẹ̀.
Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́.
Another issue nìyẹn.
Ṣé
Àwọn ti pẹ́.
Àtẹlẹ fìlà tó mú yes dáadáa.
Jurisdiction lèmi sọ, mi ò fẹ́, mi ò mọ Ògbómọ̀ṣọ́
Inú fìlà yẹn máa páàkì jẹ́rìí
Àwọn ti pẹ́ gan, wọ́n ti wà lórí ẹ̀ pẹ́.
Gbọ́, èmi ò mọ Ọ̀yọ́ land tàbí Ògbómọ̀ṣọ́ land tàbí anything land. Ìbàdàn land ni mò ń sọ lọ́wọ́ ẹ̀ that has been document tó wà lórí ẹ̀ ti wà from ages, from years. You understand? And when Ìbàdàn became what it is now, we know what Ìbàdàn stands for. You understand? Unity, cohesion, synergy on what Ìbàdàn stands for. Ìbàdàn stands for unity. That's what ẹ pé wọ́n á gbìjà àwọn tán bá fẹ́ yàn jẹ, wọ́n á gbìjà wọn jà, wọ́n á rán wọn iṣẹ́ pọ́n lọ.
Ó ti lọ, but another one wà. Àwọn ẹ̀yin tẹ́ bá like set jẹ́ chain.
Sacrifice. Ìbàdàn is full of sacrifices.
Wọ́n ti ra ilé.
Sacrifice ni pé to bring unity, sanity, cohesion, synergy into the Yoruba land in general.
Àbí gbàtà sáà lọ ń jagun gbà yẹn, ẹ̀mí náà ṣòfò, ṣùgbọ́n sílẹ̀ àsọpá ní gbígbà Yorùbá mọ́, àṣà ń jagun náà ni.
So àwọn ló ń gbìjà Yorùbá, máa gbọ́, máa gbọ́, à ń gbìjà Yorùbá. Gbogbo àgbàdo ọmọ ogun, ọmọ ogun alọ́mọ ogun lẹ̀ ni because of what we consist of or consisted of.
Kì í ṣe ẹ̀yin náà lẹ́ni o, wọ́n dájọ́ ni o.
The chain.
No, wọ́n dájọ́ ni o historically.
Tó bá dáwọ́ jọ s'account mi, ta ló ní s'account Nǹkan ọ̀nà ìdájọ́ ni èmi mo l'account ẹgbẹ́ pé ó ti kìíní.
The earring.
So now, ọ̀rọ̀ ìtàdé sọ etí Aláàfin confer, of course Aláàfin lè confer oyè Yorùbá land lé anybody lórí because wọ́n fi pé it's within his jurisdiction. Ṣé ẹ ti understand tí mo sọ? And èmi ò dẹ̀ kí n fẹ́ lọ láti máa wò pé tẹ́ni tọ́ sí tọ́ láti ṣe àbí òṣè, but you see the motive anybody ní mind, ọ̀nà mọ motive tó ní mind. Mo mọ̀ pa sọ̀rọ̀ kan bí ngbà kan tá a sọ̀rọ̀ pa ọ̀rọ̀ oyè ọ̀nà oyè tẹ́ pé very explicitly, I think that is one of those things that motivated Aláàfin to say, "Let me confirm my own."
The òrùka.
But the most important thing ni pé they must seek what will bring unity into Yorùbá land.
The chain is very fine. Owó pọ́kú mo dẹ̀ ta.
I don't want to believe that.
Mo ní they must seek kí lóò fẹ́ bí ṣé ká má bring unity.
Olúgbọ́n, bàbá Olúgbọ́n ti fún wa ní solution.
Ẹ máa gbọ́,
Ẹ mọ̀
mo ní every one of them must seek out to bring unity.
Rárá, yẹn kọ́.
And this is the responsibility.
Motivate yẹn ni mo fẹ́ lò. I want to use the word motivate sẹ́ lò. Maybe that one motivate.
Maybe mo sọ.
No, maybe mo ní answer fún.
Maybe ni.
Answer ni pé Senator Yari chieftain's title has been in the pipeline Nígbà tí Aláàfin àná ò tí ì gbèsè.
before now.
Ìní nǹkan tí ló ti wà lórí ẹ̀.
Pé wọ́n fẹ́ kí wọ́n jẹ́.
Ẹ ẹ Senator Yari.
Ọbalóyin of
Ọbalóyin.
A ṣe máa ń gbé nǹkan lọ ẹ̀ Nàìjíríà. Ṣé ti Yari mọ̀?
Ṣé rí ìgbà tí wọ́n wá tún gbé yẹn sí?
Ah, ta ló ń pè mí o?
Ẹ wọ́n ṣìwé yẹn.
Pé ọba ìfẹ́ pé wọ́n fẹ́ joyè ìní wọ́n ti wá wò pé kó má jẹ́ Senator Yari nìkan.
Nǹkan fi mí kan.
Òun ní tí
Ọ̀ ti ṣe.
Barrister Ṣèyí Tinubu náà ti wà pẹ̀lú ẹ̀. Ṣé you get?
Sáà contest yẹn.
But they have not concluded on the date.
Tí wọ́n mú.
Ah, Yorùbá.
Tí tẹ́ ẹ sọ pé motivate ara wọn fi motivate ara wọn.
No,
Title, ẹ dúró, title nǹkan, title yẹn might not come into existence before we
It was the same title nítorí pé àwọn ẹ mọ̀ gbọ́, nítorí pé àwọn ti fẹ́ fún ẹnìkan nìyẹn.
No, kì í ṣe tọba lóyìn mo sọ. O tẹ́lẹ̀.
Náà fi fẹ́ kó padà clash, náà fi sọ pé kẹ́ni yẹn lo jurisdiction rẹ̀, káwọn náà lo jurisdiction tàwọn pé táwọn náà fẹ́ ṣe. Àwọn méjèèjì, ọba méjèèjì sì ti jọ sọ, ó ti clear láàrin àwọn méjèèjì. But the reason tá a ṣe ní ká tún lọ bẹ̀ ni pé the noises tó wà lórí social media, They are not helping Yorùbá race, neither helping Odùduwà.
Ká mọ bá ṣe mú ó pọ̀ o.
Níta sọ synergy nìyẹn.
Ẹ but
There is no problem between both of them, but there is problem láàrin àwa ọmọ wọn.
Ẹ ṣe, ẹ ṣe.
Àwa ọmọ wọn la bẹ̀rẹ̀ sí ní búra wa. Ọ̀yọ́ ń búfẹ̀, Ifẹ̀ ń bọ̀yọ́, kálukú ń dá sí wọn sọ oríṣiríṣi. We should not go there.
Wọ́n tiẹ̀ wá sọ solution, bàbá Olúgbọ́n sọ solution kan tí mo like pé solution yẹn, I want to.
Ṣe mọ̀ pé ẹ ti já ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu.
Ẹ jẹ́ kó lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ńláńdó maybe ni mo sọ 32 maybe lọ́nà tó. So what I'm saying in essence is this, Sherry, as long as you did not go beyond your jurisdiction, ṣé ń gbọ́, you are still on the right path. But Sherry, but controversy tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ń gbọ́, I think we should douse the tension rather than escalating it.
Ẹ ṣe.
Number one. Number two ni pé this monarch, I think they should realize they are custodian of our culture and tradition.
God bless you.
You get what I'm saying now?
Ibi tó kàn wọ́n jù gan nìyẹn.
Regardless of
Pé ibi tó kàn wọ́n jù gan nìyẹn.
ibi tó kàn jù nìyẹn. You are like when you talk about custodian of our traditional culture, ọmọlúwàbí wà ń bẹ̀, ìbọ̀fọ̀ wà ń bẹ̀, kò sí ìjàgàba ń bẹ̀, kò sí èmi mo gbé tó ń bẹ̀. You know this are what Mọ́tòmọ́tò ń bẹ̀.
Sí mọ́tòmọ́tò ń bẹ̀.
You See, this is what constitutes and then mo dẹ̀ sọ kíní kan fún yín sà, that ìyàtọ̀ wà láàrin ìtàn àti àròbá. Pé wọ́n tọ́ mọ bọ́ bàbá tán yóò bá àròbá. Ìtàn àròbá fi yàtọ̀ ní tó fi lágbára gan. Ó ní pé àròbá ìlọ tààrà, àròbá ní rọ́wọ́, àròbá máa wà dọ́kítọ̀, àròbá máa ń mú bí lọ́wọ́, kò sí tí àròbá ìmú dání. Olóòtú jẹ́ pé àròbá bá àtàn, it's not the original form of ìtàn. Are you getting what I'm saying? So if you remind so much, kẹ́gbẹ́ àròbá làṣà ìjókòó teacher ìjókòó tí because history tá a sọ Different writers ló kọ́.
Ó ṣe rẹ́gí.
Wọ́n dẹ̀ kó
And what I studied in history ní pé perspective oníkálukú ó dẹ̀ máa ń yàtọ̀. Are you getting what I'm saying? I can tell you history that will favour me, and you can only tell history that will favour. But the truth remain constant. Do you understand what I'm saying? The only thing that remain constant is the truth, whether we like it or not.
Who will not tell us that truth?
That truth, ẹ máa gbọ́.
Nígbà tó jẹ́ pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn náà, òun náà ní ibi tó náà ń gbà yà sí. Òun náà ní area of interest ẹ̀.
I'm a truth. I just say truth for you. The truth is for me and you to come together. Ṣé wọ́n kájọ gbàpọ̀ káwọ̀ pé ókè o, ẹ mo ju ọ lọ, mi ju ọ lọ yìí.
No victor, no
No vanquish. Ẹ jẹ́ ká fi síbì kan. Ètò bá ṣe àjọṣe ni.
God bless you.
Ètò bá dáwọ́lé, àjọ dáwọ́lé ni. That is the truth. You see, let me tell you, lies take the elevator, but truth take the stairs.
Bẹ́ẹ̀ni, yà.
Ó ní Ó lè pẹ́.
Ó lè pẹ́ tiẹ̀. Elevator Ṣùgbọ́n truth ó padà mú Elevator náà.
Elevator tètè lọ. Truth máa tètè ṣe. So there is gonna be another time, but Everybody mọ̀ ní pé the issue of Oòduà and Yorùbá land and sorry, they are both the same thing and they are far away from each other.
UK straight.
That's it. And ìjọ mi bóyá tẹ́ ẹ bá fún wa láàyè àráyè sọ dáadáa tí ò ní ta ko anybody. Ẹgbẹ́ bí tí ń sojú sí mi.
Honourable Speaker.
Ẹ jẹ́ kí n tó mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ sọ pé tá a bá fi láàyè jọ mi. Ẹ jẹ́
Mo ń bọ̀, mi tí ìparí ẹ̀ tí mo sọ lọ yìí. You understand? When you look at the source that is an embodiment of the world and something that is an embodiment of a limited jurisdiction, they are two different things entirely. Òyìnbó ni mo fi ń sọ yẹn, kẹ́ mọ̀ tú o tó bá wù yín o. So you understand? When I am a custodian of tradition in respect of the world, ṣé mo Yorùbá world Is so different from Yoruba land.
Ẹ wá raṣọ.
Yoruba world is enlarged. Yoruba world is without limitation. Yoruba world is a conglomerate of different people living all over the world that belong to the Yoruba race. So when you talk about the land, it's different from when you talk about the world. Ẹ jẹ́ n dákẹ́ bẹ́ẹ̀ yẹn.
We are not, we are not, we are not, we are not.
Solution tí bàbá mú wá.
A lọ bẹ̀, a lè lọ bẹ̀ later.
Solution yẹn o.
My final word ni.
Honestly.
My final word ni. We love Aláàfin and we love the Onitsha.
Once you are
Yes, sir.
Now, what they need to do, these are some of the leading monarchs in Yoruba land, which are custodian of our tradition and culture that we emulate. Sorry, when monarchs are supposed to be emulated, they're supposed to live an example kind of a life.
Exemplary.
Mentorship life above all.
Of which we appreciate him because he's doing that.
Of which you appreciate who?
Aláàfin and Ọọ̀ni.
Of course, of course.
We appreciate both of them.
And we want Ṣẹ́rí ẹ̀mọ́ tó máa dùn Ẹ̀mọ́ tó máa dùn àwọn ọmọ ilẹ̀ Yorùbá jù.
Wọ́n sì lè ṣe síwájú sí.
There's always room for improvement.
Ẹ̀mọ́ tó máa dùn mọ́ the Oòduà race àtàwọn ọmọ Yorùbá jù. Ṣé you understand this?
Ẹ máa wo Yorùbá.
Ẹ no, the Oòduà race and Yorùbá land. Ní tó máa dùn mọ́ wọn jù, ó ní pé when they see these two monarchs together doing things in unison, that is what will now make people to be happy. N tí ó máa wọ ọmọ ilẹ̀ Yorùbá àtàwọn diaspora àti Yorùbá world happy nìyẹn.
Ká láyọ̀ nìyẹn.
Yeah, àwa là ń béèrè wàhálà níbi tí ò sí àwọn méjèèjì ọjà.
Ẹ má bá àwọn méjì ọkọ̀ lédè o, ẹ má bá méjì ọjà o. Attitude, gestures, verbal and non-verbal communication.
We are not fighting.
Àwọn ọjà
The press release.
Press release kẹ́kọ̀ọ́, verbal and non-verbal communication wọn we speak a lot when things are
Ṣé yóò rọ̀ tẹ́ ọ̀rá yìí tó ń debate yìí? Ẹ jẹ́ sáré fi sí i.
Oh, okay, yes.
Òtítọ́ ọ̀rọ̀ ń jáde níbẹ̀ o. Fún ẹni tó bá ní ìmọ̀, á mọ̀ pé wọ́n ń fi ọgbọ́n ju òtítọ́ síta. Àwọn náà kọ́ ọ́dọ́gbọ́n sí i nítorí pé kí ni olóòtítọ́ lọ́ta wọn Nàìjíríà. Ẹ máa gbádùn wọn nìṣó. Ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹ̀yin máa di fáàtì, ẹ máa di ògidì mú bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ lọ kó fìlà wá kí wá display fìlà fún yín.
Governors of the Yoruba land, let them come together. Kán wá ní Supreme Council of the Traditional Rulers in Yoruba land. Kó wá ṣe pé each state máa mú Traditional ruler mẹ́fà mẹ́fà wá tí wọ́n máa form kínní yẹn lókè, so that at the end of the day, gbogbo irú àwọn nǹkan báyìí, àwọn ni wọ́n jẹ́ bíi the last apex tí wọ́n mọ̀ determine irú àwọn àfihàn some other things. Àwọn bẹ́ẹ̀ mi ṣe
Báwo ni ẹ ṣe kàn wá?
Kí ló kàn wá mi?
Ọ̀kan wa.
Ẹ torí pé Yorùbá làwọn tó jẹ́ kó bí wọ́n torí pé kì í ṣe àwa tá a wà ń bì, kì í ṣe ìran dàmọ́lù Yorùbá ni á.
Kí ni kan irú ti nísìn orí tí ọba lóyún ọ̀fẹ́ Yorùbá là ń jẹ́ nísìn.
Wọ́n lè decide pé
At least a máa fi lóyún ẹ̀bẹ́ ẹ̀ joyè, yóò lè kọ́ àwọn tó ń dàrú lọ́ra láàmú, àwọn tó ń díjọ lọ́ra láàmú, àwọn tó ń da ọ̀gá dáná nǹkan kan, wọ́n lè mú yín wọ̀lú.
Ṣé ó jẹ́ darandaran ni?
No, Yayi is Yayi.
Àbí what is bad in that?
No, is Yayi.
Ṣáà ló bá ẹ ti máa ń yí ọ̀rọ̀ ju èmi.
Mo yí náà, ṣé kò dáná sí Yáyì joyè ni?
Is Yayi a Fulani man?
Ó sì dáná sí ẹ́.
Is he
Ó dà náà.
Ṣé Fúlàní Yáyì ni? Tó yẹ pé yóò kọ́ bù darandaran. Ṣé ń daran ni? Yáyì ò daran náà.
Ìran bolo ti wá ń gbà wọn, ìran bolo ti wá.
So ṣé it's not a Fulani man?
It's not a Fulani man.
Fúlàní bóyá.
No, it's not a Fulani. Yáyì is not a Fulani.
Yáyì ọmọ kí ni?
Ṣé Fúlàní kan wá ń daran ni?
Níbo nílùú Níbo ìlú wọn?
Ta ló tún wá ń daran?
Zamfara.
Àwọn Jàmínà ń daran.
Zamfara mani.
Fúlàní ló kó tó ń daran jù lẹ́sọ̀.
Zamfara mani. Ta ló ń jọba òun ta ló ń kọ́kọ́?
Oh, okay, ó ti yé mi. Wọ́n, oh, okay.
It's a very good in diplomacy ni.
Historical.
Diplomacy ni àbí?
Tí ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ bí speaker ṣe bias dáadáa o.
Ẹ ti rí ẹni mẹ́fà fast name lọ́rọ̀ wọn.
It's very biased. Ààrẹ Ghana, diplomacy. Yáyì tájọ jẹ́ Yorùbá, tájọ jẹ́ Nàìjíríà, torí Fúlàní darandaran.
Wọ́n ní wọ́n fi pé tẹ̀kan ẹjẹ́ lọ Yorùbá báyìí.
Ẹ̀yin
Ẹ̀yin èèyàn wọ̀nyí.
ọmọ Yorùbá.
Ok, àwọn Yorùbá yìí.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ń yọra yín lẹ́nu púpọ̀. Ẹ ń kígbe.
Ẹ̀yin ọmọ Oòduà ń kó sàn lè pé.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Oòduà, ń tẹ́lẹ̀ ìpera yín. Ń tẹ́lẹ̀ ìpera yín.
Ẹ̀yin ọmọ Oòduà.
Anyway, Yorùbá is a borrowed language.
Ẹ̀yin ọmọ Yorùbá. Yorùbá sí.
Oòduà is not a borrowed language.
Bàbá ẹ̀ máa ń sọ. I say Yorùbá I say Yorùbá is a borrowed language.
Take this man out of the studio.
It's a African.
Ó ṣe kí ni o chemistry.
Alaye.
Oòduà is not a borrowed language.
Ẹ kí ló ẹ this information mo dẹ̀ fẹ́ kí á ká mú sọ́wọ́. Àwa ní ìran ẹlẹ́tàn àti ìran ìṣòdodo jù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ok, ẹ̀yin.
Àwa ìran Yorùbá, ìran Odùduwà.
I agree with you.
Ìran ẹlẹ́tàn àti ìran àìṣòdodo jù.
Àgbẹ̀bọ̀ jẹ́ ká prove ẹ̀.
Ẹ jẹ́ wọ́n fìdí ẹ̀ múlẹ̀ o.
Ẹ ṣe.
Ẹ fìdí ẹ̀ múlẹ̀.
Get 20% off full-size fragrances at Sephora.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé rọra ń fi ṣáìdì ọ̀rọ̀ tí wọ́n rọra fi ṣàkúrọ̀sọ yẹn?
From YSL, December You've got gifting 20% off during
Òtítọ́ ni wọ́n rọra ń jù lẹ̀ níbi ọ̀rọ̀ tó fi ń tàkùrọ̀sọ yẹn.
Yorùbá,
Òtítọ́.
Odùduwà inseparable.
Àbí o, kò yé mi o.
But when you start your.
Aláàfin àti Ọ̀ọ̀ni á ti pín Yorùbá, á ti pín Odùduwà. Ẹ wá ra tèmi ká o.
But tá a bá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ wa, a mọ̀ kí.
Ẹ́ẹ̀ máa pé lè tani táyé àpólò ní tí wọ́n.
Àwa ni ìrẹ́ ilẹ̀.
Yorùbá ní oko.
A mọ̀ fọ́ sí wẹ́wẹ́.
Kó mọ̀ ṣe
Ọmọ làálàá.
Ọ yẹ fúnlẹ̀ o. Ẹ jẹ́ wọ́n fúnlẹ̀ rọ wọn o.
Àwọn kan kóra wọn jọ ń jò ní tí wọ́n ń béèrè fún dáa gan. Ìbéèrè làákàyè ni. Ó dẹ̀ ní ẹ̀mí tó ti sùn lórí ìbéèrè wọn. Àtàwọn tí ò lè gbélé mọ́. Àtẹni tí ò lè rìn bó ṣe wù ú mọ́ lórí ìbéèrè wọn, which is Yorùbá Nation. Nígbà tí wọ́n béèrè Yorùbá Nation débì kan, àwọn kan tún ní Oòduà Nation ni. Nítorí pé ibi tí wọ́n ti ń béèrè lọ́wọ́, wọ́n ní ìpínyà ẹnu, wọ́n kọjú ìjà síra wọn. Ní òní, ọ̀tá ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ni. Látijọ́ tí ìran míì àti Yorùbá nínú òṣèlú tí wọ́n ti figagbága, tí wọ́n bá fẹ́ na Yorùbá lẹ́gba, wọ́n wá agbẹjọ́rò Yorùbá, wọ́n fi na Yorùbá lẹ́gba, òun ni yóò fèsì ọmọ Yorùbá.
Mo ní ní kọ́lọ́kọ́lọ́ lóríṣiríṣi. Ẹ bá like ẹ̀.
Ẹni 2 12 ló ń sọ yẹn o.
12 12 ní.
Common jù ní.
Sówó mi mọ́ náà.
Tí wọ́n mọ́lá náà.
Pásítọ̀ sí ìrìn
12 2 12 ló ń sọ.
Òní wọ́n ní pass.
Ẹ bọ̀ tẹ́ ẹ máa sọ 12 2 third náà, ẹ nígbà tí mention orúkọ.
Ẹ bẹ́ẹ̀ bá mú ọkọ ẹ mẹ́sàn-án, mi ò mọ ẹ̀sùn ọkọ.
Ẹ rántí Yorùbá.
Ọkọ tí àwọn ọ̀rẹ́ Akíndélé.
No, ẹ má sọ, ẹ má sọ.
Ọmọ kékeré lè bí táyà níbi ọ̀rẹ́ tí.
Ẹ rántí Akíndélé.
Ẹ bá gbọ́, ẹ bá ṣe rí i pé ọ̀rọ̀ Yorùbá tó ti jẹ jáde sí pé alábòsìn ní Yorùbá.
Yorùbá.
Ṣẹ́yìn náà rí game.
Yorùbá is very complex, very intellectual and very critical.
Apá kan lẹ wò.
No. The point is this, máa gbọ́, máa gbọ́. Ṣe rí?
Ẹ jẹ́ ń gúnlẹ̀.
Ẹni mo tí a láti sọ fún yín o.
Ẹni tó ka yìí ti pé wọ́n lọ Yorùbá.
Ibi tí mo wá ń lọ.
Wọ́n á rántí ó kọ.
Ibi tí mo wá ń lọ ni pé ọ̀rọ̀ ọ̀tọ̀ ní Yorùbá, ọ̀tọ̀ lÓdùduwà yìí, àwọn ò gbọ́ nígbà táwa wà ní kékeré tán kọ́ wa ní Yorùbá, what is Yorùbá.
Títí ìdí ẹ̀fọ́ dùn jọ.
Àwọn ò gbọ́. Èyí tẹ́ ẹ tún ṣẹ̀ṣẹ̀ gbé dé lónìí, ṣé lẹ́ẹ̀kọ́ àwọn ọmọ tiwa báyìí tá a fi máa lose source wa, tá a fi ní lè trace ibi tá a ti wá Tí contradiction ó fi wà.
Kí ni source yín?
Source mi, I'm from Ibadan. Tí contradiction ó fi wà, tí contradiction ó fi wà.
I like you.
Ti jáde ní.
Bẹ́ẹ̀ mẹ́ mọ́ lọ.
Yeah, in fact, ó jọ ẹ̀fẹ̀ ṣùgbọ́n kì í ṣe ẹ̀fẹ̀.
Jẹ́ pé A wà máa wò pé bá ṣe tira wa sẹ́nu kú lójú ogun, a dẹ̀ ń béèrè orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, a tún béèrè orílẹ̀-èdè ilẹ̀ Odùduwà. Now, àkọ́kọ́ mọ ìta ń béèrè mọ́ báyìí náà. Now, èmi wá sọ kínní kan gbà pé òkè tán bá tiẹ̀ wá fún wa gan ní tá à ń béèrè ìjà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Ìgbà náà láàmú
Fìlà ifá gan téèyàn bá de, èèyàn sẹ̀tì á dúró, ẹ lè fi ṣe wé.
Lámọ̀jẹ̀sà.
Láàmú Ìjẹ̀bú, láàmú Ìbàdàn, láàmú Ẹ̀gbá, láàmú Ọ̀yọ́.
Ambassador Yẹmi Fáròǹbí ṣe tó kó tí wọn dàrẹ́ lé nígbà tá à ń sọ̀rọ̀, bàbá sọ kínní kan, ọ̀rọ̀ tó ń sọ yẹn ó lẹ sọ yìí, mo dẹ̀ di ọ̀rọ̀ yẹn mú pé ìfò tá a bá fún wa tán.
Tatúnù èèyà, ẹ jọ one minute, ẹ má bínú.
Ọ̀rọ̀ yẹn mú pé ìfò tá a bá fún wa tán gan, nínú ibi tí nǹkan ó ti kọ́kọ́ dàrú wa, ibi gan ni.
Èmi yóò dàrú láti tòní.
Ọ̀dọ̀ wọn báyìí ló máa ti dàrú tá a bá gba Odùduwà nation àbí Yorùbá nation.
Èyí tí ó dàrú láti tó ọ̀rọ̀ aṣọ bàjẹ́ ni.
Níjọ́ tá a dẹ̀ sọ̀rọ̀ níjọ́ tá a kò níjọ́ tá a sọ̀rọ̀ tí mo ní àwọn Èkìtì sọ pé tó bá ṣe pé later wọn bá padà fún wa ní Yorùbá world yẹn ní regionalism tó ń béèrè fún o, ìta mobile capital la máa ṣe. Kí lẹ sọ́n jọ yẹn.
Èyí tó jẹ́ ń takò yìí náà ni pé èwo làbùrọ̀ máa ṣe mobile káàkiri.
Sọ oríire ló bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà ni.
Ṣé àlè ẹnu kò fẹnu kò.
Ní mobile capital.
Tá a gbà fúnra wa ni. Tá a lè gbà fúnra wa ni. Can you just imagine?
Western state tẹ́lẹ̀ ni.
Can you imagine?
Irọ́, ṣé ayé yester years là ń lò sí? We can do mobile capital, kò sí ẹ̀ tó ṣe ní lágbàáyé.
Ẹ mọ̀ gbẹ́ ẹ̀ ayé yester years.
Ayé yester years là ń lò.
Àwọn kan ní adẹ̀ ń lo history yester years.
Fìlà ifá ìgàn.
Years.
Yester years dẹ̀ kó wa jọ. Adẹ̀fẹ́ negate next years. Adẹ̀fẹ́ níṣọ̀kan.
Bàbá bí bàtí májẹ̀mú àkọ́kọ́ bá lábùkù, a gbọ́dọ̀ padà sí
Àmọ́ tí Aristotle sọ. Aristotle ní
Àbùkù ẹ má jọ àrọ̀ bọ́ o, ẹ jẹ́ àmọ́ o.
Ó ní not to know what happened before you are born.
Is to know child Forever.
forever.
Yes.
Àgbàgbé
Látọ̀ní the most important aspect of human life.
Àgbàgbé history, àgbàgbé history.
Fún wa ní
A tún modify rẹ̀ ni. We only modify the history.
Ẹ modify.
Àgbàgbé, a modify
Ẹ modify, ẹ destroy it.
A destroy rẹ̀.
You are destroying it. You are destroying because the reason, the way tí
Eléyìí tẹ́lẹ̀ sọ party ní party ní senator tó party.
The way tí àwọn kan tẹ́ pera wọn lọ́mọ Yorùbá àti ọmọ Odùduwà tí wọ́n fi ń fi ẹnu sọ̀rọ̀ àwọn ọba lórí social media báyìí, nítorí pé ẹ̀ ń fẹ́ followership, ẹ̀ ń fẹ́ views, ọ̀nà tí ò dáa rárá ni.
Ìwà táwọn ọba ń wù gan, ṣé kò tó kéèyàn sọ̀rọ̀ wọn láì dáa? Ṣèbá rẹ̀ lẹ́yìn náà ń debate lé lórí.
They are the same thing.
Ẹ́ Kí ló dé tí wọ́n ń bára wọn ń jà?
They are the same meaning.
Ohun tó ń ṣe fúnra wọn yìí, ṣé ó mú ìtẹ̀síwájú rere bá ilẹ̀ Yorùbá àbílẹ̀ Oòduà? Àrà táwọn méjèèjì ń dá, ohun tó jẹ́ káwọn èèyàn máa fẹnu ṣáátà wọn nìyẹn. Ẹ jẹ́ àsòótọ́.
Pẹ̀lú ọ̀rọ̀ burúkú tẹ́ ẹ̀ lè mọ̀ pé tó ẹ pé tí ìṣọba gan ò gbọdọ̀ sọ̀rọ̀ ẹ̀ sí ní ọ̀rọ̀ burúkú burúkú The same thing náà gbé sọ́dọ̀ Aláàfin báyìí.
tí ò yẹ lẹ́nu.
Ẹ lọ yẹ̀ wò, ẹ lọ wò ìgbà tí mo sọ yẹn, ẹ lọ wò. Kódà ọmọ Yorùbá tó jẹ́ blogger, àwọn náà ń sọ̀rọ̀ burúkú ní useless ọba wa. Ìgbà wo làwọn Haúsá bọ́ sórí social media bẹ́ẹ̀? Ìgbà wo làwọn
Ìgbà wo làwọn Haúsá jàjà èmi mo jù, ìwọ ló jù? Ẹ jẹ́ jà sòótọ́, àní Yorùbá fẹ́ràn ẹ̀tọ́.
Useless àwọn ọba wa.
A fẹ́ràn ẹ̀tọ́.
No controversy, ọba wa ni Tá a gbà fún 100%.
Bẹ́ẹ̀.
Aláàfin of Ọ̀yọ́.
Aláàfin of Ọ̀yọ́, ọba wa ni tá a gbà fún 100%. Gbogbo àwọn ọba yìí ló yẹ ká accord respect fún.
Absolute respect.
Absolute respect. Ọba mọ ní ayé Aláàfin àti Ọ̀ọ̀ni tó wàjà àti Aláàfin tó wàjà, ìjà burúkú nígbà tí Ọ̀yọ́ State jọ wà, tó méjèèjì wà lọ́yọ́ State.
Lórí wa.
Àmọ́ wọn mọ́.
Wọ́n jà gan, àbí?
Tó wà lára tó fi.
Ẹ̀ẹ́n tó jẹ́ pé ìjà wọn pọ̀, síbẹ̀síbẹ̀ náà kálukú àwọn méjèèjì ọ̀padà dálábùkù lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. À ń pọ̀ nílé, à ń pọ́n Aláàfin lé. Kí ló kà wá?
Àwọn eléyìí lágbára.
Kí ló kà wá?
Elite gan ló ń ba nǹkan jẹ́ jù.
Yes now.
Elite.
Yes.
Ẹ jẹ́ sọ nǹkan fún yín, gbogbo ariwo.
Ẹ pa àwọn fìlà yẹn fine, mo ní wọn ní kọ́lọ́kọ́lọ́, ẹ jẹ́ lọ káwọn another sample wa.
Gangan, they have not shown a kind of a sign of coming together. Tó lẹ́yìn mi bá sọ̀sọ̀kúsọ, mo máa sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀. Attitude mi ló máa determine direction tó máa lọ.
That is ọmọ ẹ̀yìn tẹ́ bá mọ̀.
Máa farabalẹ̀. No, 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 no. When my attitude determines this, Fẹ́mi, when my attitude determines what happens.
Kò tiẹ̀ kàn wá.
You fall in line.
Kò kàn wá.
Tó bá sọ̀rọ̀ kú sọ wọn, àbùkù ni ó jẹ.
Ta ni ó wà nípò?
Ọkọ lèmi àti Oríyọmí nìsín, ah, kíní kankan káwọn náà mọ come out together, ká máa ṣe kán, ká máa sọ, káwọn náà tún máa drifted apart. Wọ́n pẹ́ sentence àwọn tó súnmọ́ wa kò tún dáa.
Ṣe pé nǹkan
Ìyàwó ààrẹ joyè nífẹ̀ẹ́ o.
Ah, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n fi fẹ́ gba mic mọ́.
Yèyé.
Àbí ayé ọ̀parẹ́ o.
No, àtọ̀.
Nobody criticize that, even pẹ̀lú attitude wọn bẹ̀. Why are we criticizing Ṣèyí Tinubu, a youth like us?
Criticize ẹ o.
Ah, social media ní èyí kọ́.
Social media.
Ah!
Social media ní.
Alájí Oríyọmí.
Criticizing him.
Mo wò ó.
He's
Láìpo làlájì ń lò.
Criticize ẹ̀ bẹ́ẹ̀.
Yes.
Láìpo.
He's a vibrant youth. Láàárín àwọn ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀, ẹ lọ béèrè tẹ́ni tó jẹ́ Ṣèyí Tinubu. Ó dá sí àwọn ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀, ó ń ṣe dáadáa. So why we criticizing Ọọ̀ni for crowning first lady? Ta ni obìnrin tó wà first lady tí wọ́n fi irú nǹkan bá lọ tí ó pò wọ́n fẹ́?
Kò possible.
Kí ló tó kàn tá à ń bínú? Ta ló mọ ebí ọmọ president kan ló gun lógòkadà tó lọ forí sọgi tó sọ̀rọ̀ bàbá rẹ̀ wọ́n ìtọ́jú ẹ̀ ní bó wa ni.
Mílíọ̀nù ni wọ́n rọ̀ kadà yẹn.
Ebó bó wa wọ́n ìtọ́jú ẹ̀ ọmọ president náà lọ́mọ ní owó bàbá náà wọ́n fi tọ́jú ẹ̀.
Wọ́n ti láyọ̀ ló pọ̀ ọmọ ìyá.
Inú kọ́ ọmọ ìyá ká ẹ jẹ́ kí a kí ṣe ẹ má jẹ́ ẹ sòdodo fún wọn ni.
Ẹ àkúyìn náà òdodo jáde.
Ẹ sòdodo fún wọn. It is wrong.
Ẹ ṣá sòdodo fún wọn.
It is wrong.
Ẹ sòdodo báyìí.
Ẹ jẹ́ à celebrate Ṣèyí Tinubu.
Àti
Ẹ jẹ́ à celebrate.
Àbòsí o.
Ọmọ president àkọ́kọ́ tó fira rẹ̀ lẹ̀ fún àwọn ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n sọ ọmọ president. Ẹ wo bàbá kan báyìí tó máa ń ṣe kínní, tó máa ń ṣe, tó máa ń link ọkùnrin àti obìnrin pọ̀ lórí social media yìí, kí ló kọ ẹ̀ náà? Lẹ́gẹ́ Miami.
Lẹ́gẹ́ ni àmọ́.
Lẹ́gẹ́ ẹ́ tó ọlọ́rẹ̀ ọmọ ọ̀rẹ́ Ṣèyí Tinubu lòun òun kìíní kan á tó dẹ̀ rí adẹ̀rí tẹ́jọ́ ń ṣeré tó kò sọ pé èèyàn ká kéré sóun, ó accommodate wọn, ó mú gbogbo wọn mọ́ra. So tí irú wọn náà bá ń grow, kò sí tó burú bẹ́ẹ̀. Ẹ wá wo ẹni tí Ọọ̀ni of Ifẹ̀ fi jẹ aṣíwájú ọ̀kan lọ́mọ Oòduà.
Ṣé lọ kó sí wa?
Yẹpẹ ilẹ̀ Yorùbá mọ̀ pọ̀ ọmọlúwàbí ni. Atẹ́gùn tí ń fẹ́, omi tí ń sàn lẹ̀ Yorùbá mọ̀ pọ̀ ọmọlúwàbí ni.
Ò ní sórí ibi.
So ẹ dákun, àwọn èèyàn tí wọ́n fi jẹ́ àwọn tó merit ẹ̀ ní, àwọn tó worth ẹ̀ ní. In as much as you are condemning those ọba, kí ni wọ́n pè wọ́n ìfẹ́ ló king, kí ló kọ́?
The paramount rulers.
The paramount rulers in Yorùbá land.
Ẹ bá mi ṣe ètò yìí, mo máa sọ̀rọ̀.
Ẹ tó bá ti bú, yes, yeah, ẹ tó bá ti ń condemn Ọọ̀ni torí pé ó fi Engineer Dọ̀tun Sanusi jẹ́ ọ̀kan lọ́mọ lẹ́dùá, afọ́jú ni, kò mọ tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kò mọ tó ṣẹlẹ̀ n'Ìbàdàn, kò mọ tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ and beyond. Kó lọ kó tiẹ̀ lọ ṣèwádìí pé ta náà pè ní Dọ̀tun Sanusi, orí rẹ̀ ó pè, yóò sọ pé òye nǹkan kéré ẹ̀ fi mí sí. I tell you, tó bá mẹ́tán pè ní Dọ̀tun Sanusi, number one nìyẹn. Tẹ aya rẹ kì í ṣe aya rẹ ní wọ́n fi jóye ààrẹ ni.
Ẹ̀hún tá a sọ náà
Ẹ ṣeun, ààrẹ ni.
Ààrẹ ni. Tá a bá wá appreciate ààrẹ ńlẹ̀ Yorùbá, ṣé kàn lọ appreciate ẹbí tí ò ti wá ni?
Wọ́n dẹ̀ tún appreciate ọmọ ẹ̀ náà ní.
Àtọmọ ẹ̀ náà, wọ́n appreciate ọmọ ẹ̀ náà bẹ́ẹ̀.
Lọ́wọ́ pa.
So nígbà tí coronavirus tó lọ sókè gan, àwọn rice kan wà tí wọ́n ń pín káàkiri, wọ́n pín Ṣakí, wọ́n pín Ìbàdàn, wọ́n pín káàkiri. Senator Yari ló kó ránṣẹ́ sílẹ̀ Yorùbá. I was asking that time pé ṣé máa fẹ́ ṣe president ni?
Ọdún wo nìyẹn?
Nígbà coronavirus.
29, 2020.
20.
Ṣé kò sí lára ẹ̀sán ló ti bàjẹ́ ṣá?
Rárá o.
Irọ́ táwọn custom.
Ó kó káàkiri, tó pín káàkiri gbogbo àwọn tá ló ní rice, wọ́n ní Senator Yari ní mi mọ́ ìgbà yẹn mú mọ́ pé wow, ẹni ṣe dáadáa. So tá a bá fìyànjú yìí, àwọn nǹkan kan wà ń bẹ̀ Ṣùgbọ́n tó dùn èmi bẹ̀ tí ń ká mi lára ni pé ẹ jẹ́ á máa pa àwọn ọba ilé wọn ìsalábùkù.
Ọ̀kan lọmọ, ọ̀kan lọmọ, ẹ̀yin ó jẹ́ odidi ọmọ.
Èmi odidi ọmọ wà ní tí mo jẹ́ láti ọmọ tẹ́lẹ̀ ní odidi.
Odidi ọmọ ewo?
Odidi ọmọ.
Tó ràgbò kiri àbí ẹ mo sọ tí wọ́n ràgbò fún èèyàn ní ẹni tí wọ́n ra àgbò fáwọn èèyàn.
Tí táwọn èèyàn fẹ́ táìmù yẹn ni.
Pé èèyàn ti ra láǹtà lọ́dọ̀ mi rí, mo sọ ń bí iná àti kándù tó lẹ̀ bá.
Àgbo ló fi dáhùn mọ̀.
Ẹ sọ dẹ́bi mọ̀ wọ́n.
Orúkọ ni mo fi mọ̀.
Orúkọ wo?
Orúkọ.
Stanley.
Ọmọ Stanley.
Èmi sì fi iṣẹ́ wọn, èmi fi iṣẹ́ ọwọ́ wọn mọ̀ wọ́n.
Kí ló dé fi àgbo tẹ́pẹ́ àgbo lẹ́yìn fi mọ̀ wọ́n?
Ara iṣẹ́ ọwọ́ wọn lèmi.
Àgbo lẹ́yìn fi mọ̀ wọ́n.
Ṣé tí ní kí n fi mọ̀ wọ́n?
I think this is a very beautiful conversation this morning, and I just want to say this, that charity begins from home. And ẹ jẹ́ kí àwọn ọba aláyé kan live by example too. We want them to live by To emulate them.
So all of us can emulate them.
They lead and we follow. Let them live by example. Let them forget bad history. Let them come together
and work on something that will promote Amity and moral feel.
promote the unity. Bẹ́ẹ̀ni, So tá a bá rí ẹ̀kan pẹ̀lú wọn, kí ló ti àpọ́nlé tà ń fún wọn. á wà ọ̀lẹ́ máa
Ní kápẹ́ nìyẹn.
Alhaji, Anybody bá ṣe nǹkan tí ò bá dáa, Àgídìgbò straight ẹ̀ lórí ètò.
Ẹ wo tiwa. A ṣe, a ṣe.
Wàláì, we will straighten it.
A A sọ. Ẹ̀yin bí yẹn bá dẹ̀ sí ń tọ́da náà.
A ṣàlàyé ẹ mú ẹ mo sọ lẹ́ẹ̀kan.
Defence headquarters àtàwọn ọlọ́pàá, wọ́n ti kó àwọn èèyàn jáde sí àwọn strategic locations bọ́dún ṣe dé. Wọ́n má jẹ́ pé wọ́n lọ máa dá wàhálà lẹ́nu ọdún. Wọ́n ti máa wọ chọ́ọ̀chì kí wọ́n ṣàbúrú. Wọ́n ti kó wọ́n. Ohun tí mo fà sọ pé tó dáa ń bẹ̀ ni pé ẹ sọ ayọ̀ pásítọ̀ bí ẹ bá ti ṣe báwọn ẹ fẹ́ sọ nǹkan mi. Army kills 21 terrorists, intercept logistic in Borno.
Àṣeyọrí ńlá ni o.
Àṣeyọrí náà, ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́.
Because ebi pè láṣeyọrí in the sense that pé kì í ṣe nǹkan kékeré láti dojúkọ terrorist.
Nǹkan tó dágbára ni.
Àwọn terrorist ẹ̀ tí à ń sọ yẹ, weapon tí àwọn míì gan gbé lọ́wọ́ lára wọn, wọ́n fẹ́ ju tàwọn army lọ ń gbà mí. For our army láti wà láti ní àṣeyọrí láti mú wọn balẹ̀, iṣẹ́ kékeré kọ́. Now it's quite commendable. Now lórí Yuletide, àsìkò tí lílọ bíbọ̀ mọ́ pọ̀ náà lásìkò tá a wà yìí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò gbọ́dọ̀ foríkorí láti rí i pé àwọn èèyàn ò gba àsìkò ayọ̀ wọn ò sọ́dọ̀ àsìkò ẹkún àtàsìkò ìbànújẹ́ mọ́ àwọn èèyàn lọ́wọ́. Torí àwọn kan wà jẹ́ pé àsìkò tó bá ti bẹ̀rẹ̀ sí yóò tá à ń yọ̀ lọ.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, lórí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí sọ pẹ̀lú àwọn bàbá bàbá tọ́jọ́ wà ní studio. Ṣẹ́rí Yorùbá, òtítọ́ ti jìnnà sí wa, ká máa fọwọ́ pa irọ́ lórí òun ló kù fọmọ Yorùbá. Àwọn point kan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ̀. Mo really appreciate program gan tálàjì Oríyọmí Hamzat ṣe, bó tilẹ̀ jẹ́ wípé àwọn náà jẹ́wọ́ ọmọ Ìbàdàn, wọ́n padà ń lo láìpo Ìbàdàn nínú program yẹn. Ẹ wò gbà tó bẹ̀rẹ̀ program yẹn, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan níbẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Aláàjì ní pẹ̀lú àwọn bàbá bàbá tó wà ní studio, wọ́n ní ṣèbí tó bá máa fúnyàn ní oyè, wọ́n á rí ipa ẹ̀ kan tó fún lóyè. Wọ́n ní wọ́n fún president Ghana lóyè. Bẹ́ẹ̀ ni, kí ni iṣẹ́ president Ghana ní Nàìjíríà? Kí ló dé táwọn ọmọ Yorùbá ò lè sòótọ́? Kí ni iṣẹ́ rere ribiribi, iṣẹ́ amóríwú? Ẹ̀yin yẹn bá mi ṣe ẹ̀ṣọ́ ẹ̀, mo fi alálẹ̀ lẹ́fẹ̀ẹ́, alálẹ̀lẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ yìí, tẹ́ bá ti gbàgbọ́ àtẹlẹ́dùmarè tó dá wa, mo fi bẹ̀yẹn bá ṣe ẹ̀ṣọ́ yìí, because èmi á sọ òtítọ́. Mo sọ kíní kan níbẹ̀rẹ̀ program yìí, mo ní lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, mo rí ẹni tó dìídì pè mí pé èló ni káwọn san fún mi kí n lè sọ̀rọ̀ nípa ẹ̀. Kì í ṣe pé ní ẹ kọ́ mi ní nǹkan tí mo máa sọ o, kì í ṣe pé ní ẹ fẹ́ kí n sọ bìkan kí n ṣe bìkan o, kì í ṣe pé ó gbéṣẹ́ wá fún mi gẹ́gẹ́ bí blogger láti bà tèèyàn kan jẹ́, láti support èèyàn kan nínú àwọn ọba méjèèjì àti ohun tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni yẹn sọ wípé Lady K, Ẹni ẹ dárúkọ mi, ó dárúkọ kan nínú àwọn ìyá mi tájọ́ ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Mi fẹ́ dárúkọ onítàn kó má dàbí polúwẹ̀ gbé wọn mọ́ra. Mi ò ráyè àti gbéyàn kankan mọ́ra. Jẹ́jẹ́ mi mọ́ra dájọ́ dúró mi. Dánfó ni mí, dánfó ò ṣí èrè, kò ṣí èrè rárá. Ó ní ẹ̀yin méjì tí mo mọ̀ wípé ẹ lè sòtítọ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn. Ó ní lẹ́yìn yẹn, màá wá mú ẹnì kẹta yín. Ó tún dárúkọ ẹnì kẹta yẹn. Ó ní ṣùgbọ́n ẹnì kẹta yẹn kò dàbí ẹ̀yin méjì yẹn. Ó ní bó ṣe rí lẹ ṣe máa sọ. Ó ní, Lady K, èló ni kí n fi ṣe íńtánẹ́ẹ̀tì fún yín? Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mo ní ẹ ẹni Nàìjíríà lọ́wọ́ o. Mo ní ẹ sà, ẹ má worry. Ah, ẹni Lady K, mo bẹ̀bẹ̀ ni, mo fẹ́ kẹ́ bá mi ṣe live program lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, lórí ọ̀rọ̀ wípé Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀ wọ́n fi hàn jẹ oyè yìí. Ó ní mi ò nídìí àti kọ́ yín ní ohun tẹ́ máa sọ. Mo mọ ohun tẹ́ lè sọ, mo dẹ̀ mọ̀ pé bó ṣe máa rí lẹ ṣe máa sọ. Mo fẹ́ kẹ́ ṣe calling show, ká pè wọlé sórí show yẹn, kó ní kálukú náà pè wọlé. Ó ní mo mọ̀ pé ẹ̀yin lẹ lè handle case yìí àti ẹ̀yìn báyìí wá dá ọkẹ́ nìyẹn náà. Ó ní but ẹ̀yin ni mo kọ́ wá bá ná. Mo ní ẹ má worry, ẹ ní ìdá ti ṣe íńtánẹ́ẹ̀tì fún mi, ẹ ní ìdá ti sanwó íńtánẹ́ẹ̀tì. WiFi ni mò ń lò, ó ti níye tá à ń san lóṣù, but mi ò nídìí owó yín. Ẹni yẹn fi Ọlọ́run tó ṣẹ̀dá mi bẹ̀ mí pé kí n jọ̀ ọ́, kí n sọ iye tí bá máa gbà fún íńtánẹ́ẹ̀tì. Mo ní ẹ má worry sir, mo ní màá ṣe. Ó ní mi ò nídàá ti sọ ohun tẹ́ máa sọ fún yín. Ó ní mo mọ̀ nǹkan tẹ́ máa sọ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Kí ló dé tí ìran Yorùbá kórìíra òtítọ́? Kí ló dé tó jẹ́ pé bí irọ́, bí irọ́, bí irọ́ tí a sì fura pé irọ́ yẹn ló ń ba ayé jẹ́, irọ́ yẹn ló ń sọ wá sínú ìgbèkùn, irọ́ yẹn ló ń fìyà jẹ wá? Ẹ wo ìbẹ̀rẹ̀ program wọn yìí. Ẹyẹ èèyàn, ẹ bá ń pé ètò yìí, wọ́n sọ statement kan wípé President Ghana, kí ni impact ẹ̀ ní ilẹ̀ Yorùbá tó fi fún lóyè? Ṣé kò sí ọmọ Yorùbá kankan tó ń gbé nǹkan ribiribi ṣe ní ilẹ̀ Yorùbá tó máa foyè yẹn dá lọ́lá? Ṣe rí oyè tí wọ́n ń jẹ ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ oyè yẹn dàbí oyè tí wọ́n máa ń jẹ nínú Celestial Church of Christ, ní àwọn tó ń jẹ́ lọ́nà tó tọ́ tó yẹ. Ìdí nìyẹn tí mi ò ṣe kíni, tí mi ò ṣe value oyè. Nígbà tí Celestial ń jẹ́ Celestial, wọn ò fúnyàn lóyè anyhow. Ó gbọ́dọ̀ ní ipa iṣẹ́ ribiribi tó ti ṣe sí ilé Ọlọ́run, bóyá wòlíì ní ẹ o, bóyá oníbodè ní ẹ o, bóyá kọrin ní ẹ o, kí wọ́n tó fún ẹ ní àmùrè one cross kó máa dé. Ó wá dẹ̀yìn ọdún mẹ́ta mẹ́ta kó tó máa increase oyè yẹn fún ẹ. Ó dẹ̀ gbọ́dọ̀ ní iṣẹ́ ribiribi tó fi ṣe. Ìwọ tó bá tún wá jẹ́ obìnrin tó bá ti marry, Celestial ò ní fún ẹ lóyè nígbà yẹn. Kì í ṣe ìsìn o. Ìsìn yìí, oyún inú wọ́n ti ń fún lóyè tó bá ti lówó ẹ̀ lọ́wọ́. Ìbàjẹ́ kan ló wá ṣọ́ọ̀ṣì lọ́dún sí, tó bá ti lówó lọ́wọ́, wọ́n á fún ẹ lóyè. Òun lọ́wọ́ oyè ilẹ̀ Yorùbá nísìn. Oyè ilẹ̀ Yorùbá, ìwọ tó bá máa fún lóyè, ó gbọ́dọ̀ ní iṣẹ́ ribiribi tó ti ṣe sí ìlú tó ti fẹ́ fún ẹ lóyè. Tó bá wá jẹ́ oyè tó dìrọ̀ mọ́ gbogbo ilẹ̀ Yorùbá ni, ó gbọ́dọ̀ ní ipa rere, ó gbọ́dọ̀ ní iṣẹ́ ribiribi tó ti ṣe sí gbogbo ilẹ̀ Yorùbá ló máa fi fún yẹn dá ẹ lọ́lá. Ṣùgbọ́n nísìn, àwọn tó ń ṣiṣẹ́, tó ń jìyà, tó ń dààmú ní ilẹ̀ káàárọ̀ òjíire, Ifá ò mú wọn mọ́. Àwọn tó wá láti ìlú òyìnbó àbí láti another country, bírú president Ghana, àwọn tí fà ní ilẹ̀ Yorùbá fún lóyè sí nìyẹn. Now let's go back to Ṣèyí Tinubu, my brother. Èmi ò go against pé wọ́n fún Ṣèyí lóyè o, but màá sọ òtítọ́. Oyè ọ̀kan lọ́mọ tí wọ́n fún Ṣèyí, let's say the truth. Lady K, má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Ṣebí torí bàbá ẹ wà lórí oyè níbi tí màá gbọ́rọ̀ yẹn gbà nìyẹn. Nítorí bàbá ẹ wà lórí oyè ni wọ́n ṣe fún ní oyè ọ̀kan lọ́mọ. Tó bá jẹ́ pé bàbá ẹ ò ṣe president ni, wọn ò ní fún lóyè yẹn. Ẹ já sòótọ́ síbi tọ́rọ̀ wà. Oyè ọ̀kan lọ́mọ yẹn, iṣẹ́ ribiribi wo ni Ṣèyí ti ṣe sí ilẹ̀ Yorùbá? Ṣé kìí ṣe gbogbo wa la rí bí Ṣèyí ṣe lọ́ mú owó fún wọn ní ilẹ̀ Haúsá ni? Ṣé kìí ṣe gbogbo wa la rí bó ṣe ń ṣe ránkàdédè Fún Gumi ni. Àwọn ọba ilẹ̀ Yorùbá mélòó ni wọ́n jèrè Ṣèyí Tinubu, ní Ṣèyí Tinubu mú lómìgùn pẹ̀lú wọn? Àwọn youth mélòó? Lẹ́gẹ́ Miami tí wọ́n ń sọ, ó ní ohun tó so òun àti Lẹ́gẹ́ Miami pọ̀ náà, ó níbi tó ti jọ ń babọ̀. Yàtọ̀ sí Lẹ́gẹ́ Miami, kí wọ́n kó àwọn youth jáde ní ilẹ̀ Yorùbá, kó wá tọ́ka sí nǹkan ribiribi tí Ṣèyí Tinubu ṣe fún wọn. Ẹ jẹ́ ká sọ òtítọ́, ọmọ Yorùbá. Kí ló dé tí wọ́n ti bà titi wa jẹ́ nílẹ̀ Yorùbá báyìí? Kí ló dé ta fẹ́ràn àbòsí? Kí ló dé tó jẹ́ wípé olótìtọ́ òun ni ìkà ìlú náà? Wọ́n tún wá sọ̀rọ̀, ẹ bá ń ṣí ẹ̀, èmi á sọ tẹnu mi o. Oh. Wọ́n tún wá sọ̀rọ̀ nípa àwọn lọ́balọ́ba pé wọ́n ń bú wọn. Láyé àtijọ́, ẹni bá fojú wọba àwọn wá wò, nítorí orí àwọn ọba àtijọ́ pé wọ́n ṣe ohun tó tọ́ tó yẹ, wọ́n mọ ipò ara wọn, wọ́n mọ̀ wọn ara wọn, wọn ò fi àpèrè wọ́lẹ̀. Ẹ wo àrà tí ọba Olúwo dá, ṣé kò ti fi àpèrè wọ́lẹ̀? Ẹ wo àrà tí Aláàfin Ọ̀yọ́ ń dá from day one tálàfin Ọ̀yọ́ ti jọba, tínú tónílé tàlejò wá dùn. Ó tiẹ̀ tó rú èmi yìí, mo celebrate, jubilate, dánwò pé yes, a ti jọba lọ́yọ̀ọ́. Látijọ́ yẹn, ìjẹ́kú ké bí eku, ṣẹ́yẹ ké bí ẹyẹ. Ṣé omi àlàáfíà ṣó rú ní ilẹ̀ Yorùbá látìgbà tálàfin ti jẹ? Ẹ sọ òtítọ́, ẹ má hùwà ọ̀dàlẹ̀, ẹ má hùwà bòsí. Kí ló bí ìjà? Wọ́n lọ yẹ̀yẹ́ Aláàfin, wọ́n yẹ̀yẹ́ Ọ̀ọ̀ni. Kí ló bá dé? Kí ló fà á? Ṣé Aláàfin tí ẹ Ọ̀nìrìṣà ti sí tó jẹ́ wípé àwọn lè máa bá láàrin àwọn blogger lórí social media? Ẹ mọ tó ń gún ọ̀nù lórí social media ṣá láàrin àwọn blogger tí wọn ò dẹ̀ lè má dárúkọ ara Ọọ̀ni of Ifẹ̀ sí. Blogger wo ló jẹ́ dárúkọ Ọba Síjúadé síbi tó ti ń bú yálà ya baba ńlá kó ara wọn, síbi tó ti ń fira wọn ṣẹ̀sí, tó ti ń fira wọn ṣẹlẹ́yà? Ẹ jẹ́ ká sọ òtítọ́, ẹ̀yin èèyàn. Tí bá ní kí n go deep, àwọn blogger máa gbé mi hànú, and I don't want that. Mi ò mọ fúráká ṣe, kò sí lójú ọ̀nà ti tèmi. Tí n bá ní kí n tu ní láwẹ́láwẹ́láwẹ́ tàwọn méjèèjì fún wọn tó fi débi tó dé, ẹ̀yin èèyàn, wọ́n máa gbé mi hánu. Èmi ò sí lẹ́mìí wàhálà. Ẹ wá ra ohun tí mò ń ta. Ẹ jọ, ẹ jẹ́ àfàbòsí sílẹ̀ ilẹ̀ Yorùbá o. Ẹ ń sọ òtítọ́ ọ̀rọ̀, ẹ dẹ̀ tún fà sẹ́yìn. Alhaji Oríyọmí, ẹ sọ̀rọ̀ nípa Yorùbá nation, ẹ sọ̀rọ̀ nípa Odùduwà nation. Kí ló dé tó fi dà bẹ́ẹ̀ nígbà tọ́ba kan ti dúró wípé tó bá gba Yorùbá nation òun ni ibẹ̀ nìkan náà dúró wípé kàkà kó gba Yorùbá nation, wọ́n á yàmọ̀ gbòdùdúwà nation ni, torí pé kí ni, kò ní burú títí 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 kí bàbá ló dọ́wọ́ ọmọ òun lọ́rùn, òun ò ní gbà ẹ́. Bí Yorùbá nation ṣe pín sí méjì nìyẹn. Ṣe rí, tá a bá máa gba Odùduwà àbí Yorùbá àbí whatever is it called, tá a bá máa gbà ilẹ̀ Yorùbá, àwọn ẹ̀mí kan máa kọ́kọ́ sọnù náà. Táwọn ẹ̀mí yẹn bá ti sọnù, ẹ́ à ń gbà successful. Ẹ wá ra ohun mò ń tà o. Ẹ wọ gown tí mo wọ̀ ìjà rẹ̀. Mo wọ gown ni o. Ó ní elastic ní waist. It's very fine with two pockets. Aṣọ tẹ́ ń wò yìí, five ẹ̀ ni mo ní tẹ́lẹ̀, ẹyọ kan tó kù lélẹ̀. Ẹ̀yin mummy mi tí ẹ bá sanra tó mi, ẹ come for this cloth. Àbẹ́yìn tẹ́ bá lo the same size pẹ̀lú mi, ẹ̀yin tẹ́ bá tún wá ga tó mi, tẹ́ fẹ́ káṣọ yín kó balẹ̀ dẹ́dẹ́dẹ́, ẹ come for this cloth. Ẹ̀yin tẹ́ bá wá tún ga tó mi, tẹ́ fẹ́ kó balẹ̀ jù, ẹ come for it. Ẹ̀yin tó lè size ni mo kalẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ga jù mí lọ, kò lè lọ fún yín. Èmi ò parọ́ fún yàn, ó máa short, ó máa short. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá rí pé yes, ẹ rí ròbò tó jù mí lọ, you can come for it. Ó máa ṣe rẹ́gídé sálẹ̀ gbágbágbá. Òun ní very beautiful àdìrẹ, àdìrẹ tó fine ni. Aṣọ wà, àwọn skirt and blouse náà wà, gbogbo ẹ̀ wà lóríṣiríṣi. Ẹ̀rí tí mo pack ọjà, mo ṣe ń pack ẹ̀ nìyẹn. Ẹ gbogbo ojú bí mo ṣe máa ń wú this time around, always busy ni, because ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ Lady K.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ra aṣọ, wá ra títí yẹ ìyá mi, bàbá mi. Àwọn jewelries tó gbá ski tó mú yes, àwọn jewelries tó ta ta ta, gbogbo ẹ̀ ló ṣe kíni, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà, African food wa, ó wà available. Èlùbọ́ gẹ̀dẹ̀ tó gbá ski tó mú yes, èlùbọ́ gidi, ẹbu díẹ̀ lè náà kó wú, èlùbọ́ gidi ẹ̀ nídàá tí rọ́ sórí náà, ṣókí lẹ́ máa bùlé náà, ó máa dìde wá ni, ó máa dìde wá ni. So ẹ pè mí o, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ̀yin tẹ́ fẹ́ ra jewelries, ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má gbàgbé láti bá wa ṣí ètò mi ní wáyé tì. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ire o.